Your birthday, Prince Dr. David Oyewole Falade, aláṣẹ àti olùdarí The Boy Group and Ọmọaládé Motors. Bàbá ọlọ́dún, happy 68th birthday látọ̀dọ̀ ìyàwó yín ni o, Òrèǹtẹ̀ ọ̀kan ṣoṣo. We are here to worship God, we are here to praise God. Nítorí pé Olúwa ṣeun púpọ̀ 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 púpọ̀. Ọ̀pọ̀ ẹgbẹ́ yín ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ yín ló ti lọ, ṣùgbọ́n ẹ̀yin rèé, ẹ wà láàyè, ẹ wà láàyè. Hallelujah. Ọba tó ń ṣe tẹ́nìkan ò lè ṣe. Ah, orúkọ rẹ̀ ti ní tó. Ọba tó ń ṣe tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti ní tó. Nínú ayé yóò, ọba tó ń ṣe tẹ́nìkan ò lè ṣe, kò sẹ́ni tó lè ṣe irú ẹ̀. Orúkọ rẹ̀ ti ní tó. Ọba tó ṣe tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti ní tó. Olúwa, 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 orúkọ rẹ̀ ti ní tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti ní tó. Nítorí Daddy, hallelujah. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Hey, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ẹ ń ṣe 60 lónìí, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bẹ́ẹ̀mi ò bá lè dúpẹ́ o, á jẹ́ pé mi ò mọ̀re. Mo dúpẹ́ o, mo rí àánú gbà. Mo ní o ṣé Ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta, ọmọ ní ọlọ́jọ́ bí àpá. Ọmọ olódò rẹ́rẹ́rẹ́ lẹ́yìn ọgbà, ọmọ ọlọ́sẹ̀ kan rẹ́ oníjíjẹ, ọmọ ọlọ́sẹ̀ kan fẹ̀yìntì. Oníṣe bí wọn lọmọ alágógó jẹun. Ọmọ ọlọ́mù mo ní bẹ́ẹ̀ náà ni o. Ọmọ ọlọ́mù, ọmọ ní àlè, ọmọ ọ̀bùn ṣíọ̀ṣíọ̀. Tí rẹ̀rù àfijúwọlé o. Ọba tá sọ̀rọ̀ ọmọọba o. Oníṣe bí wọn náà lọmọ olúmọ̀ọ́gùn tọ̀tọ̀, ọmọ odò oríjà. Ọmọ olúmọ̀ọ́gùn o. Ọmọ olúmọ̀ọ́gùn ọba nìkan tí kọjú arẹwà yíjó. Mo ní máa gbọ́ ọmọ dára lóyè bí òyìnbó. Ọmọ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ dára lóye bí òyìnbó. Ọmọ dára lóye bí ẹ̀sìn, ọmọ òyìn lẹ́kẹ̀ ẹgbórí àtẹ̀wọ̀lú o. Ọmọ òyìn lẹ́kẹ̀ ẹgbórí àtẹ̀wọ̀lú ló ń pèlè bàbá tó bí yín lọ́mọ o. Ọmọ wa o. Ọmọ wa o. Ọmọ ẹkùn. Ọmọ onídọ̀fìn ọ̀rọ̀. Ọjà Abóyèdé ló ń pèlè bàbá tó bí ọlọ́mọ, ọmọ alágogo jẹ́ wọn mọ́ lọ́jà ìbàdí àti kọ́ńtì lómìnú o. Mo ní bẹ́ẹ̀ náà ni òkòkò méjì wọ ọdún ẹ̀rín wágun wágun wájú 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 ilẹ̀. Ọmọ mi àtàn, ọmọ onígbọ́mọdé o, ọmọ sọ̀rọ̀ ọmọbìnrin lọ ló ń pèlè bàbá tó bí ọlọ́run ẹlẹ́kùnlé adéwúre o. Ẹlẹ́kùnlé adéwúre. Mo lóore ń tẹ́ ló gbé mi débi o. Aya rẹ o, fine fine baby o, sexy baby o, beautiful baby o. Ọmọ tó yọwọ́ ṣe tí gbogbo ọkùnrin pariwo pé tèmi ni ó mú, tèmi ni ó gbà. Mo ní ṣe bóun náà lọmọ Ọ̀yọ́, ọmọ òjò pàṣẹkẹrẹ má dé, ọmọ àtìbà. Bàbá aláwọ̀ ló ní pápẹ́bílẹ̀ ń gbéyàwó ilẹ̀ yóò. Ọba tá a rí tá a kápọ́lápọ́ tá a kọ́fà lọ́fà tá a kápátá lórí àpáta o. Àjíṣe bí Ọ̀yọ́ la rí o. Ọ̀yọ́ oníjẹ́ ṣe bí bàbá ẹnìkan kan o. Mo ní pínní sí lọ́mọ erin tí ń fọláyà jẹ Ọ̀yọ́ ló ní kárin ká sán pa o. Kágbẹ́sẹ̀ kò yẹ̀yàn tẹ́ ò bá rẹ́ni jẹ́ ọgbọ́n erin ni Ajísọ́lá ọmọ òjò wúyọkọ lẹ́nu àbílà tó tó lẹ́yìn o. Mo ní nítorí daddy. Mo ní onídúró mi ẹ ṣeun o, onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o, onídúró mi ẹ ṣeun o. Nítorí bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀ sí. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti jápa. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀ sí. Onídúró mi ẹ ṣeun o. Ẹ bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló yẹ láti gba ògo. Thank you for fighting my battles for me. Jehovah Olùgbèjà.
Thank you for fighting my battles for me. Jehovah Olùgbèjà.
Thank you for fighting my battles for me. Jehovah Olùgbénilé.
Thank you for fighting my battles for me. Jehovah.
Hallelujah. To God be the glory, great thing He has done. Happy birthday, sir. Happy 60th birthday from your beautiful wife. Ìyàwó yín tójú wọn ń sọ̀rọ̀, tójú wọn ń ṣáná, tójú wọn ń sọ̀rọ̀, tójú wọn ń ṣáná, tójú wọn ń sọ̀rọ̀, tójú wọn ń ṣáná. From your beautiful wife, Atinuke Orente, she's wishing you happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni. From T&K Voices Akewi, we say happy birthday, long life and prosperity. Happy birthday, sir.
Jehovah.